Ó di kùrùkẹrẹ, ó di ilé oníṣègùn. Kùrùkẹrẹ kùrùkẹrẹ, ó di ilé aláwo. Kùrùkẹrẹ kùrùkẹrẹ, ó di ilé oníṣègùn. Ogun yìí ò ràn wá o, ẹ yé wulẹ̀ sáré ká. Gángangangangan. Nítorí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn Gani àtọmọ Gani, Mrs Gani ààrẹ, kúrúkẹrẹ wọn ó di ilé aláwo, kùrùkẹrẹ wọn, kùrùkẹrẹ wọn ó tún di ilé oníṣègùn. Ogun yìí ò ràn máa jà sọ́lá o, ẹ yé wulẹ̀ sáré ká. Ẹ ponú, ẹ pọ̀dà, wàláì tàláì súnmọ́bí láì ìlàsílà wà. Ẹ ponú, ẹ ponú gan. Bá a ti ń wíru lẹ̀ ń wíru. Ẹ ponú o. Gani, ó ponú o. Àwa discover kí ló mú kí àwọn ọmọ wa má máa wá sí Olókun Festival. Àwa rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn á máa sáré kánbà lè lọ resume sí security duty wọn tó ti fi wọ́n powó. It is that because of the purpose they create OPC láti máa gbé àwọn ọmọ sí security tó ti máa gba 30 30,000. Ṣé fíṣì àwọn bàbá Frederick Fáṣẹ̀hùn nìyẹn? Àti ẹ̀yin àti Gani ọ̀gá yín, ẹ ponú o, ẹ ponú. Ìrònú ìkòkò ló dẹ̀ máa pajá. Wàláì, orí ọ̀rọ̀ Sunday Igboho ní gbogbo yín máa kúlé lórí. Ó ti yí ọmọ Yorùbá pé ẹ̀ ní kankan ṣe. Mo dẹ̀ ń béèrè question kan. Gani ló mọ ètò security ilẹ̀ Yorùbá, òun ló capable security ilẹ̀ Yorùbá. Kí ni qualification Gani? Níbo ló ti ja ogun rí? Ṣé ó bó ogun lé ni? Ṣé ìran bàbá ẹ̀ ja ogun rí? À ń béèrè, ta ló kọ ní ogun jíjà? Ẹ rí yẹ sọ. Bí a ti ń wíru lẹ́ ń wíru. Yẹ́rì ó ní gbogbo ènìyàn mọ̀ pé òun àti ìjọba tó wà lóde yìí, wọ́n ń ṣọ̀rẹ́ ara wọn, ọ̀tá ara wọn ni wọ́n. Wọ́n ń ṣọ̀rẹ́ ara wọn, ọ̀tá ara wọn ni wọ́n. Ìgbà ìjọba Buhari, kí ló rí ṣe? Ìbéèrè tó yẹ kọ́mọ Yorùbá máa bí nìyẹn. Nígbà ìjọba Buhari, kí ni àrà tó dá fún ilẹ̀ Yorùbá? Ìgbà tí Jonathan tó gba 6 billion plus 25 billion going to 6 billion but going to ₦31 billion, kí lè rí ọmọ Yorùbá ń bẹ̀? Kí lè rí ọmọ Yorùbá? Ìwọ iná ló kẹ̀yìn sí ìjọba Ọbásanjọ́. Ẹni tí tó bá ti jẹ́ ti Yorùbá, wàá kẹ̀yìn sí. Ẹ ponú o. Ìrònú ìkòkò ló máa pàjá. Ọdẹ tó ń ṣọ́ Elédùmarè, orí ẹ̀gùn lómi àkúsí. Gbogbo èyí tẹ̀ wá ìṣubú Sunday Igboho rí, orí ẹ̀gùn yẹn lẹ máa kú sí. Ìkẹwàá jáde síta. Ọlọ́run ní kẹ́ máa rẹ́rìn o. Ẹ̀yìn mi kẹ́ máa funfun o. Ẹ jẹ́ kí n fọwọ́ bẹnu torí ẹ̀yìn mi kẹ́ funfun ní mi ní kẹ́ ọ́ jẹ́ kí n rẹ́rìn. Ó ní Sunday Igboho ó ń ṣiṣẹ́ pẹ̀lú Abba Kyari ni. Ó yẹ kó mú ẹ̀rí síta. Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó arrest ẹ pé you know somebody like this, ó ń ṣiṣẹ́ pẹ̀lú Abba Kyari. Ó dẹ̀ jáde síta kó mú ẹ̀rí síta. Ṣé Sunday Igboho àti Abba Kyari pàdé rí? Ó tún tẹ̀síwájú.
Ó ní gbogbo àwọn tó jọ ń ṣe fàyàwọ́, ó ní kò sẹ́ni tó sọ̀rọ̀ ire nípa Sunday Igboho. Níbi tí ibi ọ̀rọ̀ fàyàwọ́ yẹn ni Sunday Igboho ti bẹ̀rẹ̀ sí make orúkọ. I have three of them in Ekiti here. Òjò bẹ̀rù, Òjò jẹ̀gbọ̀n, sọ́rí, mi ò perí yín fúnkún, ò perí yín fárùn. Òjò jẹ̀gbọ̀n, àgbàlagbà onífàyàwọ́ ni. Ó sì ń wọ́ ọ̀nà tuntun dé pé bàbá Èkìtì, ẹ̀ṣẹ̀ mi tí bá ní ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? A ní mo ní kẹ́ mú mi dé ọ̀dọ̀ Sunday Ìgbòho, pé mo fẹ́ rí Sunday Ìgbòho sójú ẹ̀, mú mi débẹ̀. Ó ní tí àwọn bá wá tí wọ́n ti há sọ́wọ́ custom, tí ìṣó nìkan mọ́, wọn á tó mọ́tò lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, tó jẹ́ wípé owó duty ni àwọn ò fẹ́ san. Ó ní tí Sunday Igboho bá ti dé báyìí, tó bá ti bọ́lẹ̀ nu mọ́tò, ó ló máa wọ ọ̀dọ̀ àwọn custom yẹn lọ direct ni. Gbogbo duty tí àwọn ò fẹ́ san, ní Sunday Igboho máa clear ẹ̀. Ó wá ní á wá ní kí oníkálukú wọn máa wọ mọ́tò lọ níwájú àwọn. Ó lóun ló máa kẹ́yìn wọn. Ìjọ tí ò bá dẹ̀ fẹ́ sanwó, ó ló máa kó agídí yẹ bolẹ̀ pé ah, òun ti rí àwọn Fúlàní tó kó mọ́tò kọjá níbẹ̀ látàárọ̀, wọn ẹ̀ sanwó. Òun ti rí àwọn Ìgbò tó kó mọ́tò kọjá lọ. Ó ṣe wá jẹ́ àwọn ọmọ Yorùbá lókè lẹ̀ ń da lẹ̀ máa ń dá lọ́nà. Ó ló máa da gídí yẹ bolẹ̀ tí gbogbo wọn máa kọjá. Mo lè dárúkọ èèyàn mẹ́ta lẹ́kìtì mi báyìí tí wọ́n ń gbé gbòòsà fún Sunday Ìgbòho pé àwọn máa ń ṣọ́ ọjọ́ tí Sunday Ìgbòho máa lọ kó mọ́tò ní Kútọ́nù ní. Sunday Ìgbòho láti 1996 ló ti ṣe ló ti ń dì ló ti ṣe business ní Kútọ́nù. Àwọn máa ń wọ́n máa ń yan àwọn ọmọ ọmọ ṣọ́nà nípa ẹ wo ìjọ tí Sunday Ìgbòho bá ti kọjá, kẹjẹ ká mọ̀. Ẹ̀yin ẹ dúró, tí Sunday Ìgbòho bá ti fẹ́ kọjá lọ, kẹ́yìn náà tẹ̀lé lẹ́yìn, bó máa gbà yín lẹ̀ tí kọ́sọ̀mù bá wà lọ́nà. Alẹ́ ẹ̀rọ rọ̀ sọ, à ń wíru ẹ̀ ń wíru. A ní ààbò dé fún ilẹ̀ Yorùbá, ẹ jáde síta. Tí Sunday Ìgbòho tó bá fèsì Èkìtì mọ́ Oǹdó, kí ẹ̀yin náà tiẹ̀ fèsì Ọ̀yọ́. Ẹ má ní kó wá sí Èkìtì o. Ohun tí mò ń bá bàbá Kọ́lá Ọláwuyì ìjà lé lórí nìyẹn o. Ẹ má pàkún ìyàwó lẹ́kìtì. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni. Ẹ má ní kí Gani ó wá sí Èkìtì. I was in one meeting yesterday. Mo kò yẹ kí n sọ̀rọ̀ síta. Èèyàn kan dìde mẹ́, ó ní bàbá Èkìtì. Mo ní yes. Ó ní Fatosin. Mo ló ń dáhùn. Ó ní ẹjọ́ sí ẹgbẹ́ ìrù ẹkùn yóò ní dà bí ẹgbẹ́ OPC Gani? Àwọn ọmọ OPC Gani wà mẹ́ o. Ó ní they are rude, they are arrogant. Ó ní òun jẹ́ kan lára wọn tẹ́lẹ̀, kán lọ máa fi OPC máa gbàyàwó oníyàwó, kán lọ máa fọ́ OPC máa fọ́lé onílé, kí OPC àti OPC máa jà, kán lọ máa di àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn síra wọn. Ó ní ṣé ìrù ẹ kò ní dà bẹ́ẹ̀? Mo lọ́lọ́run ò ní jẹ́, mo lọ́lọ́run ò ní jẹ́. Àwọn ọmọ OPC tó wà ń bẹ̀, wọ́n tún sọ fún wa pé tó bá jẹ́ pé iwájú Ọ̀ọ̀ni rìṣà la máa kó wọn lọ. Àwọn fẹ́ lọ búra pé ẹni máa ní ọdún karùn-ún rẹ̀ tó wò tí bá Gani ṣe, ẹni máa ní ọdún kẹta rèé, ẹni máa ní ọdún karùn-ún rèé, ọlọ́dún 6 wẹ́nu wọn ní Èkìtì. Ṣáàná ni kílẹ̀ àná? Today is Thursday, Wednesday, àná sì ni, àná sì ni. Ẹ rí nǹkan wí. Ọmọ yẹn ti sọ̀rọ̀, ó ní ìṣe yín àná ló ń ba òní yín jẹ́ lénìí. Tẹ́ bá ti sọ̀rọ̀, tẹ́ ṣe program, ẹ lọ máa wo comment ńbẹ̀, ẹ lọ sí comment section, èpè náà gbé yín jẹ́. Gani ó ti dológo àná, wá ń dẹ́ wá ń sọ̀rọ̀ ẹ̀ẹ́n bí wọ́n ṣe bà Yorùbá Nation jẹ́. Ìwọ ó wà lára wọn. Yorùbá Nation ò bàjẹ́. Àwọn bàbá wa sì wà ní díẹ̀, àwọn sì wà ní díẹ̀ pé ìran Yorùbá máa lọ. Ṣé àti rí bìrìbìrì báyìí pa máa lọ? Kò lè yé yín ni ẹ fẹ́ mọ̀ dí abájọ bọ́tà àníjẹ́ kẹ́ ẹ mọ̀ dí abájọ. Ìwọ iná náà pè wọlé tó ní à ibi tí Yorùbá bá ti ń ṣe báyìí ló wá ń ṣe o. Tí Gani tún gbẹ̀yìn lọ bẹbọ jẹ́ lẹ́ẹ̀kejì, Olórí burúkú ni. Ó ní ìjọba tó wà lóde, òun àti ẹ̀ ọ̀tá ni wọ́n. Ìjọba tàná tí wà tẹ òjọjọ́ ọ̀tá, oore wo ló ṣe fún ìran Yorùbá ń bẹ̀? Ẹ mọ̀ nǹkan tó jẹ́ kí jáde, ìwèrè kan bá jáde lára wọn. Ó ní Sunday Ìgbòho, ó ní wọ́n pè ní olóyè olóyè, ó ní kòkó àkósọ́wọ́. N tó jẹ ọ̀gá yín lójú nìyẹn tó fi ń wọ agbádá gẹrẹyẹgẹrẹyẹ káàkiri. Tó bá rí one of my father in Èkìtì ẹ̀, kábíyèsí ọba ìlú ni, tí í ṣe ìlú kékeré, tó bá bá pàdé, tó bá bá fine boy, fine boy pàdé, ṣó gbọ́ mi? Wàá mọ̀ pé èèyàn yìí fi ìgbéraga lo ayé. Interview tí Mrs Gani Adams ṣe pẹ̀lú, tó ṣe pẹ̀lú, ṣé interview ní àbí ọ̀rọ̀ tó sọ pẹ̀lú Àgbàlá Gabriel, ẹ ti mọ̀ wípé ọ̀tá Yorùbá lọmọkùnrin yìí. Ìṣubú Yorùbá ló ń dúró dè, ìṣubú Yorùbá ló ń ṣiṣẹ́ lé lórí. Bẹ́ẹ̀ dẹ̀ díẹ̀díẹ̀ rẹ̀ láyé Gani máa bàjẹ́, tó máa mọ́fo lórí ọ̀rọ̀ Yorùbá, ó máa mọ́fo lórí ọ̀rọ̀ Sunday Igboho ni. Ẹ rí àwọn ọmọ ẹ̀ tó jáde tí wọ́n ń sọ̀rọ̀, ọ̀gá wọn gan ti wá jáde síta. Ṣẹ́gbọ́n mi? Ó ti ní bàbá Tinubu ló ń rán Sunday Igboho níṣẹ́ kiri, torí òun ń ṣe ọ̀rẹ́ ìjọba tó wà lóde. Sunday Igboho tẹ̀dẹ̀ ń rí, ọ̀rẹ́ Bọ́lá Ahmed Tinubu ni. Ẹ ti rí wípé ìlú kówókówó lọmọ burúkú yìí ń lù fún ìran Yorùbá, that we must not give him chance. Wèrè nínú àwọn ọmọ ẹ̀ tó jáde síta, ẹ̀yin bàbá mi kẹlẹ́ ní kí n má máa promote wọn o, pé mo kàn lè máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn. Ó ní Sunday Ìgbòho ní family ẹ̀, ó fẹ́ jẹ́ olórí, ó fẹ́ jẹ́ olórí ẹbí wọn fún. Ó ní èpè náà ń ṣẹ́ fún a. Tó bá dé Ìgbòho, wàá mọ̀ pé ará Ìgbòho fẹ́ràn Sunday Ìgbòho. Tó bá dénú ẹbí ẹ̀, wàá mọ̀. Mẹ́wàá Sunday Ìgbòho nìkan lọmọkùnrin tí bàbá ìyá ẹ̀ bí. Ṣó gbọ́ mi? Olórí ẹbí ni látọ̀run wá. Gbogbo àwọn ẹ̀gbọ́n tó níwájú, obìnrin ni wọ́n. Ṣó gbọ́ mi? Obìnrin wọ́n dẹ̀ ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin ni. Wọ́n ń gbé Sunday Ìgbòho gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin. Sunday Ìgbòho dẹ̀ ríra gẹ́gẹ́ bí pé òun jẹ́ nǹkan kan, bí pé òun jẹ́ nǹkan kan. Tẹ́ bá tó bá jẹ́ pé ẹ̀yin wèrè tẹ̀lé wa lọ nígbà tá a lọ ṣòkú ìyá ẹ̀, ẹ mọ̀ kó dá kéèyàn oníwà rẹ̀. Èkìtì á ní tọ́jú ìwà rẹ, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, àbí orin Yẹmi ò mọ́mọ́. Tọ́jú ìwà rẹ, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, ènìyàn mọ̀ pọ̀ lẹ́yìn rẹ o, ọ̀ní rẹ gbè. Ìwà rere. Gani ò níwà, ó ti fi ìwà bá yí ara ẹ̀ jẹ́, ó tún ní ìgbéraga. Ṣó gbọ́ mi? Sunday Ìgbòho bàjẹ́ ní Ìgbòho. Ẹ̀rí tó sọ, ó lóun ò sí fún side ibì kan ní Ìgbòho. Ó ní gbogbo ọba, gbogbo ọmọ Ìgbòho pátápátá lòun ṣe títí ẹ̀. Ọba mẹ́ta ló wà ní Ìgbòho. Ọba mẹ́ta ló wà ní Ìgbòho. Nígbà tá a lọ ṣe birthday ẹ̀, he was not around. 2022 tójú ogunlé, àáfàá mi Abdulhakeem wà ń bẹ̀, Kasmo wà ń bẹ̀, àwọn ènìyàn kàkàkàkà wà ń bẹ̀, Fatosi Arólé Akọ́gun Òṣà wà ń bẹ̀. Hall tá a kọ́kọ́ wọ̀, wọ́n wá ń jà sí hall ní Pọ́ọ̀lù bíbá ní kẹjẹ wá wẹ̀. Gbogbo wa lájọ́ ní Ìgbòho, gbogbo wa lájọ́ ní Ìgbòho. Bíi 30 minutes nínú hall yẹn kó ní kò gba àwọn àlejò mọ́. Nígbà táwọn ọmọ nílé, àwọn ọmọ nílùú dé pé àwọn gẹ́gẹ́ làwọn ní Ìgbòho. Ẹ̀ẹ̀dá nílé, ẹ̀ẹ̀dá lóko. Tí wọ́n bá kó security ilẹ̀ Yorùbá lé ọwọ́ Gani, Yorùbá ti kú tán. Ó jáde síta, ó ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ kí olórí ogun ó di méjì ní ilẹ̀ Yorùbá ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ní wọ́n fẹ́ kí olórí ogun ó di méjì ní ilẹ̀ Yorùbá. Ẹbí léèrè, ta ló fi jẹ olórí ogun ilẹ̀ Yorùbá? Ta ló pe Gani lólórí ogun ilẹ̀ Yorùbá? Ṣé ẹni ó dìgbà tẹ́yìn Ọ̀yọ́ bá jáde síta Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí sọ òdodo ọ̀rọ̀ kí ilẹ̀ Yorùbá ó ṣe lójú, ó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fi believe pé ogun tó ja ilẹ̀ Yorùbá, àtọ̀yọ́ ló ti ń wá. Ọ̀yọ́ máa ń fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ náà fi pè yín ní Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀. Ó dìgbà tẹ́yìn náà bá bẹ̀rẹ̀ sí sojú abẹ ní kó pé ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ẹlẹ́ṣọ́ Aláàfin Ọ̀yọ́ ní ikú bàbá yèyé èkejì òrìṣà. Ìkan nínú wọn jáde síta, ẹ fún ààrẹ ní approval, ẹni kówó lọ máa wọnú gbó. Ìkan náà ti jáde síta pé àwa náà wọnú gbó lánàá. Ṣé gbogbo ohun tá a bá ṣe síta làwa ń ṣe fídíò ni? Torí títí yín la fi ń ṣe fídíò. Ẹ̀yin tẹ́ ní content ní Májàsọ́lá ń ṣe fídíò tí Májàsọ́lá dẹ́dẹ́ ń ṣe, kì í ṣe pé ó ń ṣe direct. Ayé ẹ̀yin ọmọ Gani àti Gani ti rún èèyàn mi. Bàbá tó sọ̀rọ̀ ní meeting tó mo wà lánàá, ó ní tẹ́lẹ̀ tó ń bá lọ sí meeting kan, tó bá dárúkọ pé ọmọ ẹgbẹ́ OPC lòun, ó ní ojú táwọn èèyàn máa fi ń wò ń bẹ̀. Òun wá wo ara wọn pé ṣé bẹ́ẹ̀ lòun ti kàbùkù tó ní ló jẹ́ kóun bẹ́ kò ní OPC. Nígbà tán mọ̀ pé alọ́nilọ́wọ́ gbà nìyí, nígbà tán mọ̀ pé Gani, mo sọ the first meeting níjọ́ tó máa dá OPC lẹ̀, Gani was not there, kò sí bẹ́ẹ̀. He was not among of the founder of OPC. Ta ló fi jẹ Gani jẹ olórí ogun Yorùbá? Ṣé ènìyàn á máa fi kúrúùtù, ènìyàn á máa fi àgbẹ̀, ènìyàn á máa fi kápẹ́ńtà jẹ olórí ogun? The answer is no. Kò sí mi, ẹ máa bá mi lọ́ọ̀fọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká máa sọjú abẹ́ ń kó ọ̀daràn ní Gani. Ẹ ṣáà ti gbọ́ ọmọ tó ní àìmọye ọmọléèwé tí Gani pa ní Ọkọ́ta, àìmọye straight bullet tó fi rán ọ̀dọ́ Yorùbá ní ọ̀run. Lára iṣẹ́ tó ṣe tí ọmọ Yorùbá fi kẹ̀yìn sí nìyẹn. Mo ń bọ̀ o, mo ń bọ̀, mo ń bọ̀. Bọ́dà ẹsẹ̀ ní kiri ẹ̀ sí mi kẹ́ ẹ lè mọ̀ bóyá ibi tó ti kọ́ fọ́níṣọ̀ ní Mushin ní Ìtìrẹ́ Road, bóyá ibẹ̀ ní Gani ti fi ló ti di olórí ogun. So the Yorùbá must know what college tí Gani lọ, ọ̀gá tó kọ ní ogun jíjà. Bá ẹ̀yẹ sọ bí bó ti ń lé agbára kiri, bí ó ṣe ń lé agbára kiri. Ṣé òun lélẹ́yìí? Òun kọ́ lélẹ́yìí. Máa wá kàn, máa wá kàn, ṣáà máa wòran, máa wá kàn. Eléri burúkú, olórí burúkú, wọn fẹ́ dalẹ̀ irú. Bó ṣe ń lé kíni agbára tó ń lé kiri, tó ń lé kiri, because he want to belong, he want to belong, he want to belong. Wọ́n mọ̀, àwọn bàbá yẹn ò mọ̀ ń gbà yẹn lọ́hùn pé ó fẹ́ fi ṣiṣẹ́ lòdì sí ìran Yorùbá ni. Ẹ má bínú, mo wá ná, mo wá, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ message yẹn lọ látẹnu brother yẹn ni. Ṣóun lélẹ̀? Òun kọ́ lélẹ̀ yìí.
Ẹ dákun, wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá nífẹ̀ẹ́.
Òun kọ́ lélẹ̀ yìí. Máa wá kàn, mo ń bọ̀. Eléri ibú tí pọnmọ́ rẹ balùwẹ̀, Gani àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀, òfò lẹ́ máa ṣe papọ̀. Ó mo record ẹni òfò, òfò, òfun lómi ẹ̀fọ́ ṣe. You have nothing, you have nothing. Qualification tẹ́lẹ̀ fi pẹ̀ lólórí ogun ilẹ̀ Yorùbá ó ní kápẹ́ńtà ló kọ́ lọ́kọ́ta àní Ìtìrẹ́ Road ní Mushin. Ẹ ló bọ́dà mi.
Hello, sir.
Ẹ ń bá mi sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ṣé ẹ ń gbọ́ mi dáadáa?
Ẹ mo gbọ́ yín, sir.
Ẹ má fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo, ṣé ń gbọ́ mi, ojúlówó ọmọ Yorùbá ni yín.
Ẹ bẹ́ẹ̀ ni, sir.
Tẹ́ bá dẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá ó gbè yín, ṣé mọ̀ pé a máa sọ pé ilẹ̀ Yorùbá á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹni bá ti dalẹ̀ Yorùbá kò lè gbé, ilẹ̀ Yorùbá ò lè gbé o.
Láṣẹ Èdùmàrè.
Ibo lẹ ní Gani ti kọ́ṣẹ́?
Hello, sir.
Ẹ ló mọ̀ ń gbọ́. Mo níbo lẹ ní Gani ti kọ́ṣẹ́?
Hello.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Hello.
Ẹ ló, èmi ń gbọ́ yín. Hello. A tún mi pè tàbí kí n tún pè. Olórí, èmi olórí burúkú. Àwọn bàbá yẹn rí i pé ogun ń bọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n dá OPC lẹ̀. Ó wá sọ OPC yẹn di OPC tó fi ń ṣí géètì. Ó wá ní structure ogun ilẹ̀ Yorùbá, ọwọ́ ẹ̀ ló wà. Ẹ́ wá ní structure ogun ilẹ̀ Yorùbá, ọwọ́ ẹ̀ ló wà. Lọ́nà wo? Àwọn dìdìrín wá ń jáde síta, ó wá ń kó wọn síta, òun gan wá jáde pé wọ́n fẹ́ kó lórí ogun di méjì ni. Kí ló mú Gani qualify to become olórí ogun ilẹ̀ Yorùbá? Ogun wo ló ti jà fún ìran Yorùbá rí? Òkè ó ti pa àwọn ọmọ wa ní Ọkọ́ta, ní àgọ́ dáadáa. Ó ti yìnbọn pa ọmọ Yorùbá dáadáa ní Bàrígà. Ó pa Kálà ní Ìbàdàn dáadáa. Ìyẹn tó to be qualified to be a leader ní ilẹ̀ Yorùbá? Òfò ló máa ṣe Gani, òfò. Sunday Igboho ti jù yín lọ. Gbèrè kẹjáde títa ọdún, Sunday Igboho ló dá Yorùbá Nation lẹ̀. Ẹ́ Yorùbá Nation, Sunday Igboho kọ́ ló dálẹ̀. Àwọn bàbá tó dá Yorùbá Nation lẹ̀, wọ́n sì wà lórí ẹ̀. Nígbà tó pa Dr. Borode, tó pa ọkọ olóyún, tó pa Alájà, ló mú Sunday Igboho jáde títa pé ṣé bó ṣe máa pa wálé lẹ́yìn. Àwọn tó lọ bá Sunday Igboho sì wà láyé pé mọ̀ wò wá ràn. Gani olórí burúkú náà lọ kọ́kọ́ lọ bá Gani olórí burúkú, ọmọ àlè yìí, ọmọ ìrankíran yìí, ọmọ núpẹ̀ yìí. Yorùbá ti ṣe àlejò gbà. Àwa tòde òní, ẹja fi kọ́gbọ́n káyé gbà àlejò ọ̀ràn. Nígbà tó ń lọ bá pé Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́ ọmọ pé ojó ní ojú ayé wọn àtọ̀run pé sà bí àwọn ará bíbá yìí ṣe ń pa wá yìí, ẹjá wà kankan ṣe sí àwọn wá ní that's a good idea. Òun rò pé àwọn àníwá bá òun, ó kú fún ìgbéraga, ìgbéraga dẹ̀ bá yé ẹ̀jẹ̀. Òun rò pé wọn àníwá bá òun ni bẹ́ẹ̀ dẹ̀ ṣe wá bá òun yóò ti da. Àkọ́kọ́ máa strategize, tá a bá strategize tán, àṣẹ wàá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹ. Làwọn yẹn wá ní strategize, à á dá àwọn ọmọ ogun káàkiri state, á lọ máa ṣọ́ wọn kiri pé at least tá a bá máa náwó, àní náwó, á náwó tó 20 billion. Làwọn yẹn wá ní 20 billion. Bó ṣe yarí mọ́ wọn lọ́wọ́ nìyẹn. Ṣé ẹ̀yin mi lẹ fẹ́ ká fi jà ni? Ẹ̀ ṣé ẹ̀yin lẹ fẹ́ kí n lọ fi jà? Ẹ̀yin lásán lẹ fẹ́ kí n lọ fi jà, lọ fi pàdé àwọn Fúlàní lórí Heritage TV? Ìyá Àbíkẹ́ Erelu Communication ló ń interview ẹ̀. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá ti ní pé eléyìí ò fẹ́ kàn ṣe o. Ọjọ́ kan, Ajíbọ́lá Wàsíù, ikú ìyà ló máa kú. Tó bá ti dáa fún ẹ tẹ́lẹ̀, láti òní lọ kò ní dáa fún ẹ mọ́. Ẹ̀mí àwọn ọmọ tó wà nínú igbó yẹ, ẹ̀mí wọn á dúró gẹ́gẹ́ bí ogun á wọnú ayé ẹ lọ. Gbogbo ẹ̀mí tí ìwọ àti àwọn Gani ti pa, tẹ́tí ti Gani lẹ́yìn, tẹ́ ti pa nílẹ̀ Yorùbá, wọ́n á dìde bí odidi ogun, wọ́n á máa jà yín. Jíbọ́lá Wàsíù, ó tún jí rí, ó tún jí bọ́lá mọ́. Wàá máa jí bá òṣì, wàá máa jí bá ìpọ́njú, wàá máa jí bá òfò. Ẹ̀yin olórí burúkú rédèrèdè yìí, olórí burúkú rédèrèdè ló bá ní ká lọ mú 20 billion wá. Ọwọ́ kẹta dọ̀dọ̀ Sunday Igboho pé a fẹ́ ṣe rally October 1st, he embrace it. Àwọn tó tún máa tẹ̀lé lọ lẹ́yìn gan wọn, àwọn yóò tún wá. Ọmọdé yẹn mọ̀ tún yíyún padà. Kò sẹ́ni tó sponsor ẹ̀, kò sẹ́ni. Ọmọ Ògún lèmi, Ògún ò lè pa mí. Ìwọ lórin ní bèbè tó gun máa pa. Ṣùgbọ́n mi, ilẹ̀ Yorùbá tẹ̀ ń dà, ó máa mú yín. Ìwọ àti Gani, ṣé ayé yín ò ti bàjẹ́ ni? Jáde síta, kó jáde síta, kó ní kó máa proud, kó máa fọwọ́ sọ̀yà pọ̀ ọmọ Gani ni ẹ́. Tí wọ́n bá ní sọ ẹ́ lókùúta pa. Tẹ́mi bá jáde síta, bá rí tí máa gbé fìlà ìrù ẹkùn jáde síta, Ẹgbẹ́ ìjọ afẹ́jọ́ yín, ẹgbẹ́ ìjọ yín, wọ́n máa Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Wọ́n máa hail mi ní. Owó ti ya wèrè, bàbá yín ti ya wèrè. Ó mọ̀ kì í ṣe gbogbo wèrè ló máa ń wọ àkísà. Nígbà tí gbogbo ìlú bá wà tẹ́tẹ́ kórìíra, tí 99% ń ṣèpè fún èèyàn, kó nítọ̀ mọ̀ kó ti ya wèrè. Gbogbo èyí tẹ̀ ń tẹ̀gẹ́ lẹ́gà nílẹ̀ yẹn ti ya wèrè. Ilẹ̀ máa máa mú yín lọ́yọ̀ kọ̀ọ̀kan láìpẹ́. Ilẹ̀ máa máa mú yín. Ṣẹ́rí ìṣẹ̀dálẹ̀ Sunday Igboho, ẹlẹ́dàá tẹ́ ẹ̀ ń pè ní ibi tọmọ ní òun ò lè jẹ́ kẹ́ ẹ balẹ̀ Yorùbá jẹ́. Ẹlẹ́dàá á dìde ogun tì yín. Jíbá wèrè, ẹ̀yin tẹ́ ti síwín, ó jù yín lọ. Mo ní mo wà nínú ilé ẹ̀ tẹ́ni wọ́n fẹ́ lọ síbì kan, mi ò ní dárúkọ àwọn ẹgbẹ́ yẹn. Ó ní àwọn ẹgbẹ́ mélòó ló wà níbí báyìí? Wọ́n ní mẹ́jọ ni wọ́n. Wọ́n nígbà yẹn owó sì níyì. Wọ́n ní wọ́n nílò 2 250 ló máa gbé mọ́, ló máa fi mọ́tò tó máa gbé wọn lọ, tó máa gbé wọn bọ̀. Ọmọ sórí ẹni tí ò bímọ, Yorùbá ní ọmọ ló máa sí. Ṣó gbọ́ mi? Ẹni tí ò bímọ, ọmọ ló máa sí. Sórí ìwọ tó bímọ, o ò ní kú síbi táṣọ ẹ wà ní. Ajíbọ́lá Wàsíù, o ò ní kú síbi táṣọ ẹ wà. Rédèrèdè ní máa ń gbẹ̀yìn eré ṣùpá. Látòní lọ, ó ti bẹ̀rẹ̀ sí ń bá rédèrèdè pàdé. Ìwọ àti Gani bàbá yín, igbó lẹ máa wọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ yọ ilẹ̀ Yorùbá lẹ́nu, igbó. Jẹ́ kí n block, ẹ jẹ́ kí n block wèrè. Ó fẹ́ máa distract mi ni mi ò fẹ́. Ẹ jẹ́ kí n block wèrè. So wọ́n wá ní 250 ní sà. Ó wá ní, "Bàbá mi, ẹ má lo sà fún mi, ọmọ yín ni mo jẹ́." Ó dẹ̀ wọlé, ó gbé envelope yẹ mẹ́jọ dání. Ó ní 500 ló wà ń bẹ̀. Ó ní ẹ̀ka kẹ́ jẹ́rìí sí àwọn yẹn ní àrárá. Olóyè, olóyè, wọ́n ní 250 lẹ́bẹ̀rẹ̀. Ó ní, "Bàbá mi, tí ẹ bá lè gbàjú mọ́tò bọ́ọ̀sì méjì méjì lọ." Owó ara ẹ̀ ló ń ná. Èyí tí Ṣèyí Mákindé ò jẹ́ kó wọnú gbó reserve Ọ̀yọ́ yìí. Ó dẹ̀ mẹ́ta tí Sunday Igboho máa pe emergency meeting pé wọ́n ń lọ kí state kọ̀ọ̀kan kókó bọ́ọ̀sì méjì méjì wá. Owó ara ẹ̀ ló ń send, owó ara ẹ̀ ló ń send. Ẹni tí ò ní kankan ṣe tó ló ń lọ lórí ogun ilẹ̀ Yorùbá, Sunday Igboho fẹ́ bá plan tóun ti yà á lẹ̀, ó fẹ́ bàjẹ́. Jọ̀ọ́, nígbà tá a bá fogún ọdún ya wèrè, ìjọ wo ló ń tàn fẹ́ já ẹ́? Láti 2019 tí àwọn Fúlàní ti dé, let me say 2015, wọ́n bọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwọn olókèrè, but ní 2019 wọ́n yabolẹ̀ Yorùbá. 2019 to this time, ọdún mélòó ló dà? Ẹ dákun, ọdún mélòó? Wèrè ṣì ń ya plan. Wèrè sì ṣe kí ni? Ó sì ń ya plan. Bóyá dìgbà tó bá pa ìran Yorùbá tán kí wèrè tó wá jáde síta pé iṣẹ́ yá. Òfò lẹ́ máa ṣe, ẹ̀yin ọ̀daràn People's Congress. Wọn ì rọ́mọlẹ́yìn ejò, wọn ní rọ́mọlẹ́yìn yìí láṣẹ Olódùmarè. Bàbá mi a máa sọ fún mi ní ilẹ̀ gbọ́, ilẹ̀ létí o, ilẹ̀ Yorùbá máa gbọ́ o. Bó bá ti ń so èso rere fún Gani látòní lọ, o gbẹ́dọ̀ so èso rere fún Gani Adams mọ́ àtàwọn tó tẹ̀lé lẹ́yìn, torí olórí burúkú ni wọ́n, apanilẹ́kọ̀jayé ni wọ́n. Wọn ò fẹ́ kí ìran Yorùbá bọ́. Mo tún ń tún sọ, Sunday Ìgbòho nígbà tó máa pè ní ẹ̀kẹta, ó ní igbe àwọn ọmọ tó wà nínú gbóyè ò jẹ́ kóun rórun sùn. Bàbá Èkìtì, mo ní òun náà ní Ṣèyí Mákindé òní ní ká má lọ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin abiyamọ, bàbá Tinubu ní kẹjẹ ká képe. Ṣèyí Mákindé ò lè lágbára títí títí kó lágbára ju president lọ. Òfò lẹ́ máa ṣe, òfò. Hello, brother mi, hello. Ẹ má pè, ẹ má pè ní fídíò, ẹ má pè ní fídíò, ẹ má pè ní fídíò. Òfò.
Lẹ máa ṣe wọn irọ́ ọmọlẹ́yìn ejò. Ẹ̀yin ọ̀tá rédèrèdè yìí, wọ́n jáde síta. Structure táwa ti ṣe ńlẹ̀, ká má jẹ́ kí olóṣèlú kan, àwọn olóṣèlú ló ń lò ó. Ẹni tẹ́ ẹ̀ wò tó ń ṣe làwùlàwù káàkiri, olóṣèlú ló ń lò ó. Ǹgbà tí Jonathan ń lò ẹ́. Ẹ ló bọ́ dà mí.
Hello sir.
Ṣé ń gbọ́ mi?
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ mo wà níbi iṣẹ́ ni sir, ẹ jẹ́ màá pè é padà ní
Mo wà lórí program, ẹ kàn sọ, ẹ kàn.
Mo send, ok, mo send voice call sí yín, ẹ play voice call mi ná. Ẹ jọ̀ọ́, ẹ play voice call mi ná.
Ok. Àwa la máa rẹ́yìn yín, ayé máa tàn wá àti gbọ́njọ́.
Hello sir, bàbá mi lẹ́kìtì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pè yín padà. Ṣé ẹ gbọ́ mi sir? Ẹ jọ̀ọ́, ẹ play voice call mi. Ẹ ó dàbí pé ẹ gbọ́ mi dáadáa lẹ́ẹ̀kan yẹn ni. Mọ̀ gbọ́ tẹ̀ ń sọ pé torí ìfẹ́ sọ sí ojú agbede ni. Ẹ bi mí léèrè wò pé níbo ni mo ti ní Gani ti kọ́ṣẹ́. Ó dàbí pé network ò jẹ́ ká gbọ́ra wáyé dáadáa lẹ́ẹ̀kan. Èyí tí mo ń sọ fún yín lẹ́ẹ̀kan ni wípé Gani, èmi dàmọ̀ dáadáa. Gbogbo àwọn bọ́dà ti tèmi tá a jọjọ́ ọmọ ilé kan náà, kọ́ ọmọ ojúlówó ọmọ ọkọ̀ ìlú wòlé mi, tá a jọ jẹ́ nǹkan kan náà, pé ọ̀dọ̀ Gani iná pípọ̀ wọn, ọ̀dọ̀ Gani iná ni wọ́n ti ṣe OPC, tó ṣe wípé kò sí kankan tí ilé ayé rẹ̀ nítumọ̀ nínú gbogbo wọn, wípé ayé gbogbo wọn bàjẹ́ tán ni. Ìyìn sọ wípé Gani kọ́ṣẹ́ níbì kankan, àwọn ìwà rẹ̀ iná lèmi ń ṣàlàyé lẹ́ẹ̀kan tí mo fẹ́ sọ ní orí ètò lẹ́ẹ̀kan. So kò jẹ́ bó ṣe jẹ́. Tẹ́ ẹ bá fẹ́ kí tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ ètò, tẹ́ ẹ bá fẹ́ kí n dá sétò, ẹ jẹ́ kí èmi náà sọ ìdí èmi náà mọ̀ nípa àwọn ìwà rẹ̀.
Ok.
Ẹ rà sà.
Ṣe tún gbọ́ ìkànnì yẹn? Bọ́dà kan sọ, màá wá nọ́mbà yẹn, mo record ẹ̀, ibi tó ló ti kọ́ṣẹ́ ní Ìtìrẹ́ Road ní Mushin, níbi tó ti kọ́ṣẹ́ kápẹ́ńtà. Ṣé a máa ń kọ́ṣẹ́ ogun jíjà nídìí iṣẹ́ kápẹ́ńtà káfági káta ni? Olórí ibú nìyí, olórí ibú ẹ̀yin ẹ̀ lè balẹ̀ Yorùbá jẹ́. Ṣé rí gbogbo àwọn tó jáde síta, èmi ni commander unit báyìí báyìí? Ṣé rí iye àwọn ọmọ tó fi sọ̀kò ẹrú síbẹ̀? Ó lè iye owó táwọn yẹn ń gbà, ó lè iye owó táwọn náà máa remit. Bí onímọ́tò ní tó máa fi ra wọn sí bus stop. Ṣé mọ̀ pé àwọn onímọ́tò máa fi ra wọn sí bus stop, each bus stop, ó léye tó máa lọ máa deliver. Bẹ́ẹ̀ náà ni Gani ṣe ń gba deliver lọ́wọ́ àwọn unit commander yẹ. Àwọn yà lọ gbé fún ọ̀gá wọn ní zone wọn, zone wọn á wá lọ gbé lọ́sọ̀dọ̀ Gani. Ó ti pẹ́ tó ti ń gbalẹ̀ Yorùbá. Wọ́n wá rí wípé ọmọ tó dé yìí, ó fẹ́ ṣí wọn sáà mítì tí mo ń sọ lánàá. Àwọn ọmọ OPC tó wà ń bẹ̀, they are more than 80, tí ò bá ní jù bẹ́ẹ̀ lọ, ní ó lé Adó alone. Àwọn ìlú kan wà tọ́ba wọn ti pè wọ́n tó bá yà á máa dárúkọ àwọn ọba yẹ pé ẹ̀yin ọmọ ìlú yà àgbẹ̀dọ̀ rí yín lọ́dún. Ìwọ tó bá ti lóun ṣe OPC ilẹ̀ OPC Gani, ikú rédèrèdè ló máa kó yá, máa lọ síbi èsì ilẹ̀ Yorùbá, èsì ìlú yìí, kó lọ máa búra mẹ́. Ìgbà ayé Buhari tó ń bá aṣọ rẹ̀, oore wo ni Gani ṣe fún ìran Yorùbá? Ń bínú orí wọn fi fìlà dé dodo, ìrù ẹkú dé tí ń tú wọn láṣìírí irọ́ tó ti pa. Please, if you want to join ìrù ẹkùn, ẹ ti rí nọ́mbà àwọn coordinator state by state tó ti kólẹ̀. Ẹ pè wọ́n as a youth, ẹ join wọn, ẹ kúrò nínú ẹgbẹ́kẹ́gbẹ́ ẹgbẹ́ Gani. Ẹ mọ̀ pé àbùkù ńlá ni bí Yorùbá ṣe gbajúmọ̀ tó láwùjọ, kó wá jẹ́ pé ẹgbẹ́ tí ọmọ Núpé, ọmọ Tápà ń ṣe alákòóso ẹ̀ láwa lọ ń ṣe yẹsà yẹsà fún. Tó bá wá fẹ́ jókòó, àwa jókòó, ọ̀pá òru ẹ̀ tó mú dání, á fi tó wá ti fi tigi wá, àwa jókòó. Àwọn ẹgbẹ́ bàbá àwa lọ máa dọ̀bálẹ̀ fún. Eléré ibú, wọ́n fẹ́ sọ olórí ogun ilẹ̀ Yorùbá di méjì. Ta ló fi jẹ́ olórí ogun 419 lẹ́nu ìgbà tí Ọ̀wọ́ Adé dórí oyè yìí?
Tó jẹ́ Aláàfin Ọ̀yọ́, Gani ti gbá bàbá yẹ, ó ti lù ní jìbìtì, ó ti lù ní jìbìtì. Òun àti Ṣèyí Mákindé wá collabo papọ̀ pẹ̀lú àwọn Fúlàní pé ká máa gbé ọmọ Ọ̀yọ́. Ẹ wá jáde síta, wá ń tutùkùtù. Bàbá Tinubu, you must arrest Gani Adams. Àbí lóòótọ́ ṣé apààyàn ni yín ni sà? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Gani ló sọ bẹ́ẹ̀ o. Ó ní ẹ̀ ń lo Sunday Ìgbòho àti Táyọ̀ Àyìndé. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Gani ló sọ bẹ́ẹ̀ sà. Tí ó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀ ń ṣe apààyàn, bàbá, ó yẹ kẹ́ jáde, kẹ́ defend ara yín. Yes, I know Gani well in Tinitírẹ́rò ṣàṣàní adára fún yín. I know Gani well in Itirero, somewhere by kinikan meeting in Alado house. Yes, ẹgbàá ilé ibi tó ti kọjá wá capital òjìnà sọ́dọ̀ bàbá Alado, sílẹ̀ bàbá Alado, sometime in Lafia. Yeah man, ẹ má bínú o, Amẹ́ríkà yìí ti tún fẹ́ máa gùn mí ni o. Mo ní mo ríra mi sẹ́, mo ti ríra mi lójú oorun pé mo dá Amẹ́ríkà, ó kojú ayé mo wà. Èyí eléri ibú, mo ń bọ̀, mi ì tí ì dé. Ẹ gbà forí pé Sunday Igboho jù yín lọ, torí òun ò dalẹ̀ yìí rú, òun ò balẹ̀ jẹ́. Ẹ gbọ́ o, bàbá Bọ́lá Ahmed Tinubu, he was on the record. Ṣé ẹ mọ̀ pé ọmọ Yorùbá yìí gbàgbé ọ̀ràn?
Una talk say Tinubu dey do flash sales for non-stick pot set wey be just 999 naira. Na so I rush go download app, but I no
Ọkọ̀ report, àwọn kan náà sọ pé wọ́n ló lọ́wọ́ wà náà tó pa Bọ́lá Ìgè.
Ṣé ń gbọ́?
Táyọ̀ Àyìndé.
Chief of
Òun náà ni Tinubu máa rán sí àwọn 10 million boys tó náà fẹ́ pa mí yẹn. Òun ni Tinubu máa rán sí wọn.
Wọ́n lẹ́yìn lẹ́ ń control 10 million boys, bàbá Tinubu.
Sunday sì kọjọ papọ̀ láti face mi.
Ìyá náà ń pa akọ̀gùn.
Àìmọye murder case kẹ tí Sunday ní nígbà àwọn tó wọ tó ń yọ rẹ̀, àwọn èmi wà lẹ́wọ̀n báyìí ní àwọn tó lò.
Ẹ ṣe, màmí.
Sunday yẹn, ìmí wà lẹ́wọ̀n tẹ́gbẹ́ wọ́n ti dá wọn gbére fún lórí case, òun yọ rẹ̀.
Ṣé ń gbọ́?
Òun lo political power láti fi yọ rẹ̀.
Ṣé ń gbọ́?
Political interest àwọn ọmọ yẹn forí kó.
Ṣé ń gbọ́?
Ó fẹ́ fi gba ticket tí Sunday máa dàrú. Ó lè fi gba ticket lọ́wọ́ Buhari, kò believe lórí ilẹ̀ Yorùbá tọ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni, kò tẹ wọ́n ti ní kò fẹ́ gbọ́ o. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kò tẹ̀ fẹ́ gbọ́ nǹkan yẹn. Wọ́n ní kò fẹ́ gbọ́.
Sọ òun ló lọ Sunday o. Ó fi Ọlọ́run bá ṣẹ̀rí.
Ṣé ń gbọ́?
Ó bá parọ́, ó fi Ọlọ́run bá ṣẹ̀rí. Wọ́n sọ fún yìí, òun ló lò ó.
Ṣé ń gbọ́, bàbá Bọ́lá Ahmed Tinubu? Gani ní pé apààyàn ni yín o. Ẹ̀yin ọmọ Èkó, ẹ̀yin bàbá àgbàlagbà tẹ́ ẹ súnmọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní apààyàn ní bàbá Bọ́lá Ahmed Tinubu. Ó ń lo Táyọ̀ Àyìndé pẹ̀lú Sunday Ìgbòho. Ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wòran. Ṣé ohun tí Gani sọ nípa bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣé lóòótọ́ ni? Bàbá Bọ́lá Ahmed Tinubu, it is better kẹ́ jáde, torí ènìkan torí ọ̀la ni. Wọ́n á ní nígbà tí Gani ń sọ, kí lẹ̀yin ṣe sí ẹ̀já gbẹ́lẹ̀ tó kù.
Òun ló lò ó.
Ok. A máa ṣiṣẹ́.
Ẹ má fọkàn sí rárá rárá. Sunday ń sáré rárá rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀ sí lè pé bàbá yẹn tó ọ̀dà. Òun ẹ̀ gbàgbé Sunday. Owó ni bàbá yẹn wá o.
Ó máa wá ń ṣe oògùn lọ́dọ̀ Aláàjì Olómi, bàbá Àjẹsà, ó tán.
Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó.
Ṣé ń gbọ́?
Ọkọ̀ báńkì report, àwọn kan náà sọ pé wọ́n ló lọ́wọ́ wà náà tó pa Bọ́lá Ìgè.
Ṣé ń gbọ́?
Mi ò kò dá mi lójú o, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé ó wà náà tó pa Bọ́lá Ìgè náà àti Fàyò.
Ṣé ń gbọ́?
Gbogbo wọn náà, gbogbo wọn.
Ó wà lára owó.
Mo ní gbogbo wọn náà làṣírí ẹ̀ sì máa tù, wọn ò lè mú jẹ. Kí lè yàn ṣe sí kọ̀ọ̀kan
Wọ́n bẹ Olóòótọ́ ní ẹrẹ́ ìdí máìdí kò lọ́rọ̀ ọ̀bọ yẹn.
Kò sí. Ok.
Ẹ gbàgbé o.
No problem. Àwọn máa ṣe
Ẹ gbàgbé o.
Ẹgbẹ́ lòun àti Sunday Igboho tó ní bàbá yẹn o.
Ló tó kù lẹ́kọ̀ọ́ káàsì tó.
Wọ́n kó yẹn fún.
Ṣé ń gbọ́?
So alálànà ló sì gbowó yẹn.
50 million wọ́n ní kí ẹ́.
Àmọ́ ní alálànà ló sì gba owó yẹn, àbí?
Òru àná ní quarter to 3 ní òru. Ó kò ní Ìbàdàn ní after 12, ó dé kó.
Ṣé ń gbọ́?
Ó lè ṣe meeting yẹn tán, ó lè gbowó yẹn fún. Ó lè bá fóònù tí ọ̀sán àbúrò ó fi bá Tinubu sọ̀rọ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ọ̀gá o.
Tinubu ò sí bẹ́ẹ̀ o. Hòtẹ́ẹ̀lì tí wọ́n sáà yẹn ní Kẹjà dẹ̀ náà ti ṣe meeting ẹ̀bẹ̀ náà ti máa ń ṣe. Ó ní hòtẹ́ẹ̀lì kan ní Kẹjà mẹ́.
Ṣé ń gbọ́?
Táyọ̀ Àyìndé.
Ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu gbọ́?
Òun náà ní Tinubu máa rán sí àwọn 10 million boys tó bá wọn fẹ́ pa mí yẹn. Òun ní Tinubu máa rán sí wọn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Tinubu ti wá ní káwọn yẹn lọ so papọ̀ mọ́ ká Sunday sì kọjọ papọ̀
Ṣé ń gbọ́?
láti face wọn.
Ṣé ń gbọ́?
Ilé náà ń pa akọ̀gùn.
So bàbá rò pé hostility yẹn máa tán, kò lè tán bọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Irọ́ oríṣiríṣi. Àlùmọ́ọ́rọ́ gidi ní ká máa pè sórí kí ní pé àwọn ọmọ tó ń mú yẹn o, kí ló dé? Ààrẹ ti gbowó, kò rí wọn release. Wọ́n kàn sọ̀rọ̀ pọ̀ so childish.
Mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀.
Ààrẹ ń gbowó lórí ọmọ tó wà tó lè ṣe àṣà ń gbowó lọ́wọ́ èèyàn fi ṣe struggle lọ́dọ̀ tiwa.
Ṣé ń gbọ́?
Bí wọ́n bá ṣe meeting wáyé òbí.
Ẹjọ́ mo náà bá case wọn dé torí kíní yẹn, mo ti fi fọ́ọ̀sì sílẹ̀ fún yín lórí ẹ̀ náà. Mo náà bá case yẹn dé ṣáà tí pé.
Ṣe rí case wọn gangan, case wọn gangan? Ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. Àwọn kóòtù dẹ̀ strike. Wọ́n strike. Ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. And when there is a case in court, kò sí agbára tó lè lò àfijọ́ tí judiciary bá bá improvisation. Ọ̀rọ̀ ìjọba ni tó wá sọ̀rọ̀ individual ni. Àìmọ̀ ẹ̀mọ́, mo fi Ọlọ́run bá ṣe rí, mo bá parọ́, mo fi Ọlọ́run bá ṣe rí. Mo sọ fún yìí, òun ló lò ó.
Ok, a máa ṣiṣẹ́.
Ẹ má fọkàn sí rárá rárá. Sunday ń sáré rárá rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀ sí lè pé bàbá yẹn tó ọ̀dà òun ẹ̀ gbàgbé Sunday.
Ṣé rí?
Owó ni bàbá yẹn wá o.
Bàbá Tinubu, mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ eléyìí ni kẹ́ ẹ lè mọ̀ pé Gani ti wound yín sínú o. Ó lè má ṣiṣẹ́ lè ní bọ̀tọ́jọ́ là ń kọ́. Ó lé apààyàn níyín. Ó lé ẹtì ní kí Sunday Igboho àtàwọn ọmọ 10 million máa kán parapọ̀, kán máa léun kiri àti Táyọ̀ Àyìndé. Tẹ́ bá ti fẹ́ lóòyàn bí ẹ pààyàn tán, Táyọ̀ Àyìndé ló máa lọ gbowó fún wọn. Gani ló sọ bẹ́ẹ̀ o. Eléri ibú ni. Nígbà tí òun ṣe Yorùbá, ọ̀nà àti dá Yorùbá rú, kó ṣáà máa fi Yorùbá jẹun lọ ni. We must not allow it to happen again. This time around, all the Yorùbá must say enough is enough. Ṣé láwọn dìndìnrìn tó ń tẹ̀lé lẹ́yìn yẹn, ó ti kó ọpọlọ wọn, ó ti kó iyè wọn, ó ti kó ìfun wọn. Wọ́n lè dánú rò mọ́. Ṣé ẹ gbọ́ mi? Olófin tìwọ́ gọ́gọ́gọ́ káàkiri. Ọmọ Yorùbá, ẹja alájú wa o. Ìrù ẹkùn ti dé, ìjayà fún gbogbo OPC Gani. Ṣé gbọ́ mi? Àjọ ní ìrù ẹkùn ni. Ìrù ẹkùn belong to all of us. Don't allow them to blackmail us, because they know pé ẹ̀yin ọmọ Yorùbá ti padà lẹ́yìn wọn, oṣó ilé ti padà lẹ́yìn wọn, àjẹ́ ilé ti padà lẹ́yìn wọn. Àwọn àgbààgbà ìlú ti padà lẹ́yìn wọn, ọmọdé ilé gan ti padà lẹ́yìn wọn. Gbogbo wa ti wá mọ̀ wípé atúrọ́tà bí èlùbọ́ ní Gani Adams. Ẹbí léèrè, ara wo ló dá ní Arigidi? Àwọn Arigidi gan ń blame ara wọn pé àwọn baba ńlá baba wọn ìbá má fún bàbá ẹ̀ lórí ọ̀fẹ́ àti máa bá wọ́ kábíyèsí wọn ìgbani tọ́jú ẹṣin, torí ó ti pín Arigidi sí méjì. Òun àtọba tó wà ń bẹ̀ yìí, wọ́n jọ lẹ̀ papọ̀, wọ́n jọ ń da ìlú rú lọ ni. Ṣé ẹ gbọ́ mi? Ọmọ tó sọ̀rọ̀ lọ́wọ́ ń jọ àná, ọba Ọ̀wọ̀ náà fẹ́ lọ pa kí àwọn ọmọ palace tó jáde sí wọn. Àwọn ọmọ palace ọlọ́wọ̀ ló gbéná wojú ẹ̀ pé ìwọ láti bo síbo níbẹ̀ náà ló. Mo ní mo dé agbo iwájú ilé tó ti ká aṣọ, ẹ̀yìn ilé tó ti ká aṣọ, aṣọ obìnrin tó fọ̀ sá tó ti ká fún tó wọ escape jáde ní Ọ̀yọ́, ní Ọ̀wọ̀.
Bàbá wa Ọ̀wọ́adé, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ àti lódodo lẹ fẹ́ràn ràn Yorùbá, ntí àwọn Yorùbá ní kí n sọ pé ẹ̀rọ Gani lóye Ààrẹ Ọ̀nà Kakanfò eléyìí tí ò lè sọ. Mo gbọ́ pé wọ́n ti jiyàn gbé ní Ọ̀yọ́ o. Ṣé ẹ gbọ́ kí Gani sọ̀rọ̀ lọ́bẹ̀? Kò ní sọ anything lọ́bẹ̀, torí ó ṣe inú dídùn, ó ń ṣe inú dídùn sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́. Ẹ owó ẹ̀yin àgbà kan dẹ̀ ni pé bá a bá lé ní bá ò bá bá ní ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Ẹ lé ó brọ́dà mi. Mo ti play ẹ̀, mo wà lórí ètò ní.
Ṣé mo lè sọ̀rọ̀? Ṣé mo lè dá sétò?
Ó yá, ẹ dá sétò, ẹ dá sétò. Ń tẹ bá mọ̀ nípa Gani.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ káàsán sà. Ẹ ra sà bá mi, ẹ kú ètò, ẹ kú iṣẹ́ takuntakun.
Yes sir.
Gbogbo àwọn tí wọ́n bá máa wo program, wọ́n máa dá mi mọ̀. Torí máa pè sórí program gan. Mi ò dẹ̀ kí n fi ìlú tí mo ti wá, mi ò kì í fi ń pamọ́. Ojúlówó ọmọ ọkọ ìlú Ìwòlé mi, òun ló dùn ọba. Ẹ rí nípa ọ̀rọ̀ ti Gani yẹn, tipẹ́tipẹ́ ni èmi ti mọ̀ pọ̀ báwọn bọ́dà mi láàjọ jẹ́ ọmọ ọba agboolé kan náà ní ìlú Ìwó, Edo State, dá ìlú Benin iná ní gbogbo ìdá àtà bọ́dà mi táàjọ ń gbénu ilé kan náà nílùú Benin gan, ọmọ ilé kan náà tó jọ ní a. Débi wípé ibi tẹ́mi mọ̀ dé, ọmọ Ìbàdàn kí wọ́n pè ní Ibrahim, ìyẹn náà ló fi ṣe olórí àwọn OPC ní ìlú ní Edo State. Ibrahim ọmọ Ìbàdàn ní bàbá yẹn. So èyí tí mo wá fẹ́ fàyọ nípa ọ̀rọ̀ rẹ̀ ni wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ ti tèmi tèmi mọ̀ àtàwọn tí mi ti ṣe ti fún èso tá àtòjọjọ ọmọ ìlú kan náà tí wọ́n jájọ tí wọ́n jọ ọmọ Yorùbá tí wọ́n so OPC yẹn tí wọ́n wà ní Edo State, kò sí kankan tí gbèsè ayé rẹ̀ ní ìtumọ̀ nínú gbogbo wọn.
Ee, ó ti lò wọ́n mọ́ gbà.
Kò sí à tí n bá parọ́ tí Ọlọ́run fi ìyàrá mi fún ti jẹ mí.
Kábíyèsí.
Torí èyí tèmi ọba fojú rí tí ò tiẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́ ti tèmi, èmi ò kì í ṣépè sí i. Èyí tèmi bá fojú rí iná lèmi máa ń ṣépè sí tèmi. Ọlọ́ọ̀bá ń gbọ́ tó dèmi lójú, kò sí kankan nu wọn tí gbèsè ayé rẹ̀ nítumọ̀. Iṣẹ́ kan náà la jọ ṣe náà. Èmi ń sọ ẹran lèmi ń tà kí mi tó kò Nàìjíríà. Ọlọ́run sì gbàdúrà mi dáadáa kí n tó kò Nàìjíríà. Tẹ́rí kéde pé bóyá mo fi ń bú àwọn OPC o. Tẹ́rí àwọn OPC tẹ́ ẹ bá jọ wà papọ̀, tọ́lọ́run gbogbo yín yọ láàrin wọn, wọ́n jẹ́ ẹ̀dá kan tó yẹ pé wọ́n ní lára gan o. Ọlọ́ọ̀ bá ń gbọ́. Èyí tí àwọn tí wọ́n jẹ́ ti tèmi tí wọ́n fojú mi rí náà ni wọ́n sọ fún yín yẹn o. Kẹ́ ẹ tó lè wà láàrin OPC pé kò gbóyin ọmọ àjọ. Tẹ́ ẹ bá sí láàrin wọn ni o, tẹ́ ẹ bá wọn ṣe ẹgbẹ́ yẹn o, ṣùgbọ́n tó gbóyin tó wà ń bú yọ títí wọn lọ, ọlọ́ọ̀bá ń gbọ́, wọn mọ̀ gbẹ́yìn lẹ́sẹ̀ ni.
Kábíyèsí.
Mo fi ọlọ́ọ̀bá tó ní ẹ̀mí mi, mo fi ṣẹlẹ́rìí. Ọlọ́ọ̀ ló kó mi yọ. Ọlọ́ọ̀bá ń gbọ́, wọ́n wà lára àwọn tó mú mi sákò ní Nàìjíríà tí mo fi di ẹni tó wà nílùú ìgbò lọ́jọ́ tó ní yìí. Ọlọ́ọ̀bá ń gbọ́, tó bá ti pé mi kúrò láàrin wọn ni, wàláì ọ̀tá mi ọba ti kú.
Kábíyèsí.
Bàbá mi sẹ́rí tí mo á fẹ́ fàyọ, èyí tí mo á fẹ́ fàyọ ni wípé èmi dájà ní mọ́ ọmọ kódà ọmọ wa Napoli bíbà yìí ní Casabatuno. Àwọn tí wọ́n jọ ń sẹgbẹ́ mọ ọmọ pípọ̀ wọn bíbà yìí dáadáa, tí wọ́n jọ ọmọ Yorùbá, tá a jọ mọ jẹun papọ̀, tá a ti jọ gbérí. Ọlọ́ọ̀ bá gbọ́, tí n bá pa ọkọ Ọlọ́run mú mi. Ọgbà bíbà ní inú ọdún tó lọ yìí, èkó gan nǹkan ìta ìtẹ́mi àti ẹjọ́ lẹ̀pọ̀ mọ́ra wa dáadáa. Ìyẹn sọ fún mi pé ọ̀gá àwọn wa kí n jẹ́ ká lọ pé kíní kan. Mo ní kí ni mo fẹ́ lọ sí? Ó ní kí nǹkan fojú rí ni kí nǹkan. Mo ní láyé Ọlọ́run ò ní jẹ́. Àwọn náà ni wọ́n máa dáwó fún òtẹ́ẹ̀tọ̀ bá dé sí. Bí bá tó ń lọ, àwọn náà wọ́n tó dáwó láàyè ní ọwọ́ ara wọn, wọ́n tó kówó fún ọ. Ẹ tí gbèsè ayé tiẹ̀ ti dáa.
Ẹ̀yin tẹ̀tẹ̀ ń dáwó fẹ́ni tó wáyé wá láti Nàìjíríà rí ipò 50 by 100, mo mọ̀ tó ti wípé ilẹ̀ lásán kò tí ì ní nínú àwọn tí wọ́n wà níbà yìí tí wọ́n jọ ọmọ Yorùbá.
Kábíyèsí.
Ọlọ́ọ̀bá.
Bóra mi máa padà pè yín, mo ti ní low battery, ṣe gbọ́ mi?
Ok sir, ok sir, bàbá mi sir, mo ti gbọ́ yín.
Màá padà wá, ṣe gbọ́ mi?
Ok sir.
Àwa la máa borí láṣẹ Olódùmarè.
Ok sir. Ok. Torí ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ gan.
Ẹ má worry, ẹ padà sọ.